Ìyàwó ọmọ mi wọn ni mo wà.
Ṣe agbára wa.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Ṣe ìbànújẹ́.
Ọkọ principal ti sọ̀rọ̀. Principal ilé táwọn ajínigbé fi ń ṣe fídíò, Miss Richard Alamu, eyín tó jẹ́ Professor Alamu gangan, ó ti sọ̀rọ̀ o. Ẹ̀gbọ́n tó sọ nínú fídíò yìí, asẹ́ni ìjà ò bá bá ní mọ́ pèrè ẹ̀ lọ́kùnrin. Bákan náà, ìyá kọ́ obìnrin tí ń pọnmọ lẹ́yìn táwọn ajínigbé fi ń ṣe fídíò, ìyá iná máa ti sọ̀rọ̀. Ẹ̀yin abiyamọ ayé, àwọn ọmọ wa ò mà ní rìn níjọ́ tébi bá ń pọ̀ náà, wọn ò mà ní bọ́wọ́ ajínigbé. Tí èèyàn bá jorí ahun, omi ẹkún gbọ̀nyàn nígbà tí mò ń gbọ́rọ̀ màmá yìí. Ẹ̀yin náà gbọ́n tí màmá sọ. Àsọmọ mẹ́ta ni wọ́n tún kó pẹ̀lú ìyàwó ọmọ rẹ̀ eléyìí tó pọmọ lẹ́yìn. Professor Alamu ó bẹ̀ gómìnà Ṣèyí Mákindé pé, gómìnà, ẹ dákun, ìyàwó mi ni wọ́n fi ń ṣe fídíò, ẹ dákun, ẹ bá mọ bẹ́ẹ̀ sì gbà ìyàwó mi lẹ̀. Bákan náà, ìyàkọ obìnrin náà tó jẹ́ tíṣà tí wọ́n mú mọ́ Miss Richard Alamu, òun náà bẹ̀ gómìnà Ṣèyí Mákindé, òun náà sọ̀rọ̀, omi ẹkún jábọ́ lójú àwọn méjèèjì. Ẹ̀yin abiyamọ ayé, lẹ́ẹ̀kan sí i, àwọn ọmọ wa ò ní bọ́ páńpẹ́. Ẹ sàmì àdúrà kẹgbẹ́ tí ọ̀dọ́ àmì, ẹ ṣí àfídíò kó kára alẹ́ kó kára oko, káwọn ènìyàn ó máa rí i pé káwọn ìjọba wa náà lè rí i pé omi ẹkún tálíkà ti ń jábọ́. Ọlágbára o, nǹkan ńlá ni o. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí professor sọ nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó lọ sí Oríire Local Government tó lọ bẹ àwọn èèyàn yìí wò. Mò ń bọ̀ ná, ẹ má lọ, ẹ subscribe, kẹ́ ẹ share fídíò, ẹ sàmì àdúrà o. Ọmọ wọn ò ní bọ́ ọwọ́ lọ́wọ́ o.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Ẹ ní sàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò. Ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe, ẹ kájú ẹ̀, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ń gómìnà, ẹ ṣe.
Wọ́n pe Fúnmiláyọ̀ jọ bàbá yìí lọ jókòó.
Ẹ wo bí géńdé Ọlọ́run ṣe bú sẹ́kún. Professor Alamu bú sẹ́kún níwájú gómìnà Ṣèyí Mákindé. Ó ní ìyàwó òun ni wọ́n ń lò láti ṣe fídíò eléyìí tí wọ́n ń pín káàkiri. Kí wàá ní ìyàkọ́ tíṣà eléyìí tí wọ́n mú pẹ̀lú Miss Richard Alamu eléyìí tó jẹ́ principal ilé ẹ̀kọ́, kí ni ìyàkọ́ tiẹ̀ náà ṣe? Ìgbà tí mo wo fídíò ìyá yìí, omi ẹkún gbọ̀n mí, àánú abiyamọ ṣe mí. Ìyá arúgbó tí wọ́n kọ́ ọmọ mẹ́ta tì, tí ìyàwó ọmọ rẹ̀ náà sì tún gbọ́dọ̀ rẹ̀ tó jẹ́ tíṣà, táwọn mẹ́rẹ̀ẹ̀rin wá lọ iléèwé tí wọn ò sì darí padà wálé. Ẹ wò ó bó ṣe rí lára abiyamọ. Kò sẹ́ni tí ò lè ṣe o, torí pé ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ní káwọn ìjọba wa bá wa dẹ̀dẹ̀ o. Eléyìí ti kọjá tí à ń ta ké ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan náà. Ẹ já gbọ́n tí màmá yìí sọ. Mo ń padà bọ̀, ẹ má yìí lọ bí ẹ̀yin abiyamọ ayé, share fídíò yìí, kẹ́ ẹ subscribe sórí YouTube channel wa. Àwọn ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o, wọn ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, wọn ò ní bọ́ sọ́wọ́ ajínipa o. Ẹ gbọ́n tí màmá yìí sọ. Ó lágbára.
Pé ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwa òbí pátápátá, mo pẹ́ ẹnu wa sọ̀rọ̀, nítorí pé èmi nìkan tẹ́ rí ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi tó pọn ọmọ tó jẹ́ títà fún sùkúù nọ́sírì ní bẹ níbẹ̀ báwọn. Ẹ dákun, ẹ gbà wá, ràn wá lọ́wọ́.
Ọlọ́run ní tún sínú òun wáyé. Ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi. Ìyàwó ọmọ mi lọ́pọ̀ ọmọ lẹ́yìn ní sọ̀rọ̀ tẹ̀ wò. Ẹ dákun, ní òun ni mo wà báyìí. Ẹ dákun, ẹ dákun bòmí, ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwọn ọmọ yẹn, ẹ dákun, bá wa tú wọn lẹ̀. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ọmọ pàdé sẹ́yìn náà lè bá wa tú sẹ́yìn. Lórúkọ Jésù, òní sáà ṣe yọ.
Gómìnà ti gbọ́rọ̀ yín.
Ọmọ mi náà, ìyàwó ọmọ mi òun ni mo wà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
Ọmọ ọmọ ìyá yìí mẹ́rin, àsìkè tiẹ̀ tún sí mẹ́ta, ẹ má bínú, mẹ́rin pẹ̀lú ìyàwó ọmọ rẹ̀ làwọn ajínigbé tí wọ́n wọ Oríire Local Government. Sùkúù méjì ni wọ́n wọ̀. Wọ́n wọ Ẹ̀sìnẹ̀lẹ̀ Community High School, bákan náà wọ́n tún wọ primary school tó tún wà ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n tún ti kó àwọn ọmọ òpóǹló, àwọn ọmọ kélékélékélé, àwọn ọmọ kéékèèké. Wọ́n kó principal, wọ́n kó teacher. Ẹgbọ́n tí Professor Alamu ń sọ, géńdé Ọlọ́run bú sẹ́kún. Àwọn ìjọba wa, àwọn kan tiẹ̀ ń ní sí èsìn ló yẹ kí gómìnà Ṣèyí Mákindé ó ṣẹ̀ṣẹ̀ máa lọ ọbẹ̀, torí tá a bá ní kàkà ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2, eyín bí 11 days tí wọ́n ti kó àwọn ènìyàn yìí. Pé kí ni gómìnà Ṣèyí Mákindé ń ṣe láti ìjọ tí ò tí ì lọ bá àwọn èèyàn yìí wò? Pé ó yẹ ká máa ní ìtara ọmọnìyàn, káwọn ìjọba wo ní ìtara ọmọnìyàn lára, pé ó ti pẹ́ jù kó tó di pé gómìnà lè lọ yọjú sí wọn. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ilé oṣù ológun wọ́n ti balẹ̀ kàṣàgbà sílùú Ògbómọ̀ṣọ́, eyín láti ìlú Àbújá. Bákan náà tìpínlẹ̀ Ọ̀yọ́ náà, àwọn náà tún ti balẹ̀ kàṣàgbà sílùú Ògbómọ̀ṣọ́ láti wo bó ṣe fẹ́ jẹ́. Àwọn kan ti ń ní pé àwọn tí wọ́n wá l'Àbújá, irun bíi Gbàjàbíàmílà eléyìí tí ààrẹ wọn wá, pé bóyá negotiation ni wọ́n bá wá, torí pé kó má jẹ́ pé ẹ̀mí àwọn ọmọ òun ó lọ sí i, torí pé n tó dájú náà ni pé tí wọ́n bá ní pé káwọn ò fi ọwọ́ agbára mú àwọn èèyàn yìí, wọ́n ló ṣeé ṣe kí á pàdánù ẹ̀mí àwọn ọmọ yìí àtàwọn olùkọ́ yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé negotiation lélẹ́yìí ó bá dé. Ṣùgbọ́n tí wọ́n bá wá negotiate, tí wọ́n kó àwọn tó wà ní àhámọ́ wọn, tí wọ́n kó wọn jáde, ẹ̀yin èèyàn wa ńlẹ̀ Yorùbá, kí lẹ̀yin lérò pé a lè ṣe tá a fi lé àwọn èèyàn yìí dànù dànù pátápátá kúrò nínú gbogbo inú igbó reserve wa? Ẹ dákun, ẹ lọ sábàlá àríwísí. Ọ̀rọ̀ ti débi olóògùn láti sábà yìí o. Kò kàn mí, kò kàn mí, ó lè kan ara ilé ẹni tí ó kàn yàn o, tàbí kó padà wá kàn yàn gan. Kò sẹ́ńtọ́ mọ̀lá o. Ẹ lọ sábàlá àríwísí, ẹ sọ èrò tiyín síbẹ̀. Tẹ́ ẹ bá ti sọ èrò tí, ẹ share fídíò yìí káàkiri káwọn ènìyàn náà máa sọ èrò wọn síbẹ̀. Ẹ jẹ́ á jọ, torí pé ẹ̀yin tẹ́ ẹ tún wà ń lé, ẹ̀yin ọlọ́pọlọ tún wà ń lé, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ràn wò, tẹ́ ẹ mi, tẹ́ ẹ létí inú, tẹ́ ẹ lójú inú, tẹ́ ẹ fi ń wo nǹkan, tọpọlọ yín sì kún jà wá tá à ń sọ lọ. Ní tẹ́ ẹ bá tún sọ, ó ṣeé ṣe káwọn ìjọba wa náà máa rí káà náà fi gbégbèsè pé kí ni tí kàn lẹ́yìn ìgbà táwọn bá gba àwọn ọmọ yìí jáde, kí ni solution tí kàn tá a fi láwọn èèyàn yìí dànù kúrò nínú igbó tí a nílẹ̀ Yorùbá ń bí, kí wọ́n padà síbi tí wọ́n ti ń wá. Àwọ̀ ọ̀fẹ́ gbogbo eléyìí nílẹ̀ Yorùbá.